Ká kí gbogbo ẹ̀yin olólùfẹ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gbọ́ ètò wa ní gbogbo ìgbà pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ètò pọ̀ tá a fẹ́ mú wá fún yín lénìí, ṣùgbọ́n nítorí ìdí kan a ní lè mú ètò púpọ̀ wá fún yín, torí pé ẹni tó bá rántí tó ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, ìbànújẹ́ ọkàn òun ló máa jẹ́ fólúwa ẹ̀. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ bá wa share program yìí, ẹ jẹ́ kó kan gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lára. Ẹ bá wa share program yìí, ẹ jẹ́ kó kan ààrẹ orílẹ̀-èdè lára, torí kò sí bá a ṣe fẹ́ perí ajá tá à ní perí ìkòkò tí wọ́n fi sè é. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ yìí ó kàn yín dáadáa o. President Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ yìí ó kàn yín dáadáa o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí program wa yìí wò, ẹ má wulẹ̀ ṣe mí ní, ẹ má ṣe méjì, ẹ má pẹ́ jù lórí ẹ̀. Ẹ bá wa share ẹ̀, ẹ jẹ́ kó kọjá lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. A ní àwọn ìbéèrè tá a fẹ́ bi wọ́n. Ẹ jẹ́ kó kọjá lọ sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ọkọ ìyá alákàrà, because àwọn náà ti fi kún ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú ìyàwó wọn sìn, wọ́n ti ń pe ìyàwó wọn ní ìyá alákàrà. Ẹ bá wa share program ìkẹjì, ó kọjá lọ sọ́dọ̀ ọkọ ìyá alákàrà o, ìyẹn President Bọ́lá Ahmed Tinubu. Ẹ má gbàgbé ìpè iléeṣẹ́ QH Radio òun lè ń gbọ́, Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà tá a ti mú ètò náà wá fún yín. Quadri Hamzat olókọ mi. A tún ti délé ní láti tẹ́ pẹpẹ ètò. Nígbà tá a bá ti yànnà náà nǹkan tá a gbé wá ní tó kàn, tàbí kí n sọ pé ìgbésẹ̀ tó tẹ̀lé òun náà ní pé ẹ̀yin tẹ́ ẹ jára lé, kájọ fi ojú inú, kájọ fi wò ó, kájọ gbé yẹ̀wò, kájọ fòye gbé. Bá a ti máa ń sọ, bá a bá ṣe ń fi òye gbé, bẹ́ẹ̀ náà la gbìyànjú láti túnjọ fi òye digest ẹ̀, torí pé tá a bá dìjọ wò gígùn òun náà ló máa ń gún. Bá a ṣe ń sọ fún yín, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ṣe bẹ́ẹ̀. Ẹ ti follow Facebook page wa, ẹ má gbàgbé láti lọ́ọ́ máa follow Instagram page wa náà. Ìdí abájọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì wà tó jẹ́ pé tá a bá upload àwọn fídíò, a lè má upload ẹ̀ sí orí Facebook ńgbà míì, kó jẹ́ pé orí Instagram la máa fi sí. Òun la fi sọ fún yín pé Quadri Hamzat òun náà lórúkọ yẹn lórí Instagram. Ẹ dẹ̀ ti rí background rédíò wa yìí, ẹ make sure pé fọ́tò ilé tí background yìí wà ń bẹ̀ òun ni kẹ́ follow. Ẹ follow Instagram page wa náà láti lè máa gbádùn àwọn program wa síwájú sí i. Lẹ́ẹ̀kan sí i, ní gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ wa, a kí yín lọ́tún, a kí yín lósì wípé ẹ káàbọ̀. Mi ò mọ̀ bóyá bí mo ṣe ń kà á, bóyá bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe ń kà á. Mi ò mọ̀ bóyá bí mo ṣe ń rò ó, bóyá bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe ń rò ó. Lóòótọ́, Ògbómọ̀ṣọ́ nìkan kọ́ ni ibi tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n tún ń jí àwọn èèyàn gbé ní àwọn apá abìkan. Ẹ jẹ́ ká kọ́kọ́ kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó fún ìdásílẹ̀ ikọ̀ kan tí wọ́n pè ní Operation Kò Sáyè. Ìyẹn ni pé wọ́n ní kò sáyè fún ìranù, kò sáyè fún ìwà ìjínigbé, kò sáyè fún ìwà ọ̀daràn nípínlẹ̀ Èkó àti ní ìpínlẹ̀ Ògùn. Bó tiẹ̀ jẹ́ pé kò sáyè tán sọ yẹn, gbogbo Nàìjíríà òun la fẹ́ kí irú ẹ̀ ó ti ṣẹlẹ̀, kí àwọn ọ̀daràn gan mọ̀ pé kò sáyè níbikíbi, kò sáyè níbikíbi, kò sáyè ní gbogbo àyè kankan tó lè sá pamọ́ sí tàbí tó lè lúgọ sí. Kò sáyè fún ìwà ọ̀daràn, kò sáyè fún ìwà ìbàjẹ́. Bí ó ṣe yẹ kó kárí gbogbo Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n láwọn apá ibi tí ó jẹ́ pé àwọn ti ṣe, a gbọ́dọ̀ kọ́kọ́ kí wọ́n pé tó ẹ̀yin ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti ti ìpínlẹ̀ Èkó, a kí yín o pé ẹ kú iṣẹ́. Kí ló fà á tí mo fi kí yín? Kò ń ṣe nítorí pé ẹ dá ikọ̀ kò sáyè yẹn gan sílẹ̀ pàṣẹ ni mo fi ń kí yín. Lára nǹkan tó jẹ́ kí n máa kí yín ni wípé ọ̀rọ̀ kan bẹ tá a ti sọ rí lórí ètò yìí, tí ọ̀pọ̀lọpọ̀ bá ń travel, tí wọ́n ń kọjá lọ ní ẹ̀gbẹ́ títì, any state tí wọ́n bá ti ń travel, àwọn igbó ńláńláńláńláńlá tó wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, kò sí ẹni tó mọ̀ pé nínú igbó, inú igbó kìjikìji lọ́hùn lọ́hùn, nínú igbó lọ́hùn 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 lọ́hùn, tó jẹ́ pé láti inú igbó yẹn ẹ lè rìn ìrìn bíi 1 hour tàbí jù bẹ́ẹ̀ lọ tẹ́ ẹ fi máa rìn. Ẹ mọ̀ kéèyàn máa fi ẹsẹ̀ rìn kó sì máa rìn ìrìn 2 hours, kẹ́ ẹ mọ̀ bí inú igbó téèyàn lọ ẹ bó ṣe jìnnà tó. Kò sẹ́ni tó mọ̀ pé after tẹ́ ẹ bá rìnrìn bíi 2 hours, ìyẹn ni pé tẹ́ ẹ ti wọ inú igbó lọ tán yányán, kò sẹ́ni tó mọ̀ pé àwọn Fúlàní Wọ́n ń kọ́lé sínú igbó inú nínú nínú. Òun ló fi jẹ́ pé tẹ́ ẹ bá rí tí wọ́n bá jíyàn gbé, ariwo táwọn èèyàn máa ń pa ni pé inú igbó yìí ni wọ́n sá lọ. Igbó lásán làwa ń pè é. Àwa ò mọ̀ pé nǹkan míì wà tó jẹ́ pé nọ́mà àdúgbò tó jẹ́rú àdúgbò táwa náà ń gbé, tó jẹ́rú àdúgbò táwa náà ti ń ṣọlá, tó jẹ́rú àdúgbò tí àwa náà ti rò pé à ń gbatẹ́gùn, àṣà náà ní nọ́mà àdúgbò nínú igbó nínú igbó. Àṣẹ lásìkò ìgbà tí ẹ bá jí àwọn èèyàn gbé tá à ń pariwo pé inú igbó náà sá lọ, inú igbó náà sá lọ, àṣé wọn sá lọ sínú igbó. Àwọn believe kan wá ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ títì. Àṣé tó bá ti wọnú igbó, tó bá ti wọnú igbó tá à ń sọ yẹn, àṣé wọ́n ń lọ sínú ilé wọn ni. Instead táwa fi máa ń rò pé inú igbó yẹn ni wọ́n sá lọ, inú igbó yẹn ni wọ́n sá lọ, inú igbó yẹn ni wọ́n kó àwọn èèyàn sá lọ. Àṣé bọ́n ṣe wọgbó yẹn, àṣé àwọn ti parí iṣẹ́ òòjọ́, wọ́n ń lọ sí inú ilé wọn ni. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ yìí wá ṣe kókó débi wípé ó gba kákí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó, torí pé wọ́n wọ inú igbó kan. Nígbà tí wọ́n dẹ̀ rin inú igbó yẹn, wọ́n wá bá àwọn ilé sókété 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 tó jẹ́ pé nọ́mà àdúgbò tí àwọn náà kọ́ sí inú igbó. Àwọn ọlọ́pàá ìwọ̀bẹ̀, wọ́n dẹ̀ rí gbogbo àwọn ilé wọn tí wọ́n kọ́, tí wọ́n kọ́, tí wọ́n kọ́, tí wọ́n kọ́, tó dẹ̀ jẹ́ pé àwọn ilé yẹn ó pọ̀, àwọn ilé yẹn pọ̀, àwọn ilé yẹn pọ̀ débi wípé ó pọ̀ débi wípé kódà kò sẹ́ni tó lè sọ pé báyìí ló ṣe tó. Àwọn ilé yẹn pọ̀, ó pọ̀, ó pọ̀ débi wípé kò sẹ́ni tó lè sọ wípé bí ó ṣe tó lélẹ̀. Kò sí ẹni tó lè sọ pé bí àwọn igbó yẹn bí ó ṣe tó òun lélẹ̀. Wọ́n wá kọ́ àwọn ilé yẹn rẹpẹtẹ. Ìgbà táwọn ọlọ́pàá débẹ̀, nǹkan tí mo ṣe ní ká kí wọn dáadáa ni pé wọ́n sì dáná sun gbogbo àwọn ilé yẹn. Wọ́n sun, wọ́n ju iná, wọ́n dáná sun gbogbo àwọn ilé yẹn. Mo rò pé nígbà tí wọ́n ti gbọ́ pé àwọn ọlọ́pàá wọ́n pọ̀, wọ́n dẹ̀ ti ya wọ inú igbó yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo wọn, wọ́n ti júbà ehoro, wọn bá wọn bẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n dáná sun gbogbo àwọn ilé sókété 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 sókété, gbogbo àwọn ilé wọn yẹn, gbogbo ilé tí wọ́n bá ń bẹ̀, wọ́n dẹ̀ dáná sun gbogbo ẹ̀. Ìdí nìyẹn tá a fi sọ pé a gbọ́dọ̀ kí gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti ti ìpínlẹ̀ Èkó pé wọ́n kú iṣẹ́ takuntakun o. Gbogbo àwọn èèyàn wọ́n dẹ̀ ní ká bá wọn kí wọn. Now, ibi tí a wá ń lọ tí mo ṣe ní a gbọ́dọ̀ ṣe à program yìí kó kọjá lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kó kọjá lọ sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè ni pé ojoojúmọ́ la fi ń ka iye ọjọ́ tí àwọn ọmọ yìí, àwọn tí wọ́n jí gbé ní Ògbómọ̀ṣọ́, ojoojúmọ́ la fi ń ka ọjọ́. Nígbà tí wọ́n kó àwọn ọmọ Chibok láyé Jonathan, nǹkan tọ́pọ̀lọpọ̀ èèyàn ń sọ ni pé kò ní pẹ́ tí wọ́n fi máa jáde, kò ní pẹ́ wọ́n máa tó jáde, títí tí gbogbo ẹ̀ fi di rábaràba. Ní nǹkan bí ọ̀sẹ̀ 2 tó lọ yìí, Very Dark Man gbéra láti Àbújá, ó consult àwọn youth tó wà ní Ìbàdàn, àwọn míì náà travel, wọ́n wá pàdé wọn. Oníkálukú wọn, wọ́n parapọ̀, wọ́n pàdé ara wọn. Oníkálukú wọn, wọ́n kóra wọn jọ pọ̀ papọ̀, wọ́n wá ṣàlàyé, wọ́n ní ẹjá lọ rí gómìnà. Fortunately fún wọn, gómìnà jáde, wọ́n bá gómìnà sọ̀rọ̀. Gómìnà wá sọ point kan lọ́jọ́ yẹn tó jẹ́ pé point yẹn, èmi ní tèmi tèmi ni mo sọ, èmi di point yẹn mú, mo dẹ̀ fi point yẹn sí ọwọ́ àlàáfíà, mi ò fi jẹun. Kí ni nǹkan tí gómìnà sọ ni pé gómìnà ní ọjọ́ tó kù táwọn ọmọ yẹn máa fi jáde, wọ́n ní kò ní tó ọjọ́ tí wọ́n ti lò nínú igbó mọ́. And àṣàtìgbà yẹn wọ́n ti lọ̀sẹ̀ 2. Inú gbogbo èèyàn dùn. Very Dark Man àti gbogbo àwọn tí wọ́n jọ lọ síbẹ̀, wọ́n pàtẹ́wọ́, wọ́n sì rẹ́rìn. Ṣùgbọ́n tá a fẹ́ fàyọ tá a fi ní kẹ́ ẹ ṣíà program yìí dáadáa kó lọ sọ́dọ̀ gómìnà ni pé ó tún ti lé lọ́sẹ̀ 2 tí àwọn Very Dark Man tó lọ sí ọ̀dọ̀ gómìnà tí wọ́n lọ ṣe protest. Ó ti lé lọ́sẹ̀ 2 báyìí. Ibo la wá ń lọ gan-an gómìnà? Àwọn èèyàn ń béèrè pé condition wo làwọn ọmọ yìí wà, because gẹ́gẹ́ bí gómìnà inú ìlú, ẹ̀yin náà làwọn èèyàn á máa bi léèrè, ẹ̀yin náà ni wọ́n á máa kọjú sí pé báwo ni, ibo lẹ bá wa bá dé, báwo ni, ibo lẹ bá wa bá nǹkan dé. Ẹ̀yin náà làwọn èèyàn á máa bi léèrè ipe gómìnà, báwo ni o, ibo lẹ bá wa bá nǹkan dé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí òun làwọn èèyàn ń béèrè lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé wípé ẹ ti sọ fún wa pé ọjọ́ tó kù tán máa jáde kò ní pẹ́ tó eléyìí tí wọ́n ti lò. Ìgbà yẹn ló dẹ̀ pé ọ̀sẹ̀ 2, ó tún ti wá lé lọ́sẹ̀ 2 báyìí gan tí àwọn gangan wọnú igbó. Ìbéèrè tí gbogbo èèyàn ń béèrè ni pé ibo gan là ń lọ lórí ọ̀rọ̀ yẹn? Gómìnà Ṣèyí Mákindé, àwọn èèyàn ń pariwo lójoojúmọ́ o, àwọn èèyàn ń pariwo lójoojúmọ́. Pàápàá tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ mọ̀, látìgbà tí ẹ ti ṣòfin kónlé ó gbélé, tí àwọn Sunday tó fẹ́ lọ síbẹ̀ tí wọ́n ti padà sílé, inú àwọn èèyàn ò dùn sí yín o. Ẹ̀yin aráalé ni mo ṣe ní kẹ́ ẹ share program, kẹ́ ẹ share ẹ̀ dáadáa. Inú àwọn èèyàn ò dùn sí yín o, gómìnà Ṣèyí Mákindé. Kódà gan kó jẹ́ pé Sunday Igboho tiẹ̀ ṣàwàdà lásán ni, báwọn èèyàn kan ṣe máa ń sọ, kó jẹ́ pé àwàdà gan ló ń ṣe, ẹ bá jẹ́ kó ṣe àwàdà rẹ̀ yẹn wọ inú igbó yẹn lọ, kó dẹ̀ lọ pàdé ẹ̀ Fúlàní tó ń wá kiri. Òfin kólé ó gbélé tẹ̀ ṣe lọ́jọ́ yẹn, inú àwọn èèyàn ò dùn, ó dẹ̀ jẹ́ nǹkan tó ń bá wọn lọ́kàn jẹ́. Ẹ̀yin aráalé, lápá ọ̀dọ̀ tiyín ló jẹ́ sọ pé mi ò mọ̀ bóyá bí mo ṣe ń rò lẹ̀ ṣe ń rò, mi ò mọ̀ bóyá bí mo ṣe ń rí lẹ́yìn náà ṣe ń rí. Lápá ọ̀dọ̀ tiyín, tá a bá béèrè, àwọn ọmọ yìí, ó ti ń súnmọ́ oṣù 2 báyìí o. Mo rántí àsìkò ikú Mohbad, bí gbogbo wa ṣe ń sọ náà nìyẹn nígbà tó pósù kan, ìgbà tó yá ló pósù 2, táwọn rò pé bá pósù 3 máa rí ìdájọ́. Bí eré bí eré, ó pọ́dún kan o, ó dẹ̀ pọ́dún kan, nǹkan kan ò ṣẹlẹ̀. Ó pọ́dún 2 o. Àṣà tèmi tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó kóṣù 2 tó máa tún pé ọdún 3 tí Mohbad jáde láyé. Àmọ́ ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé ní Ògbómọ̀ṣọ́, gómìnà promise wa ní nǹkan kan. Wọ́n ní Ọ̀yọ́ State kò ní dàbí ti Chibok. Ṣé kò ń ṣe pé Ọ̀yọ́ State máa padà di second Chibok báyìí? Wọ́n jí àwọn ọmọ yẹn gbé àtàwọn olùkọ́ wọn, kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ látìgbà yẹn nílùú tó ní ọba tó dẹ̀ ní ìjòyè. Gómìnà Ṣèyí Mákindé, tó bá jẹ́ pé nǹkan kan ń bẹ tó dàbí ìjà láàrin ẹ̀yin àti Tinubu, ṣé ẹ ní lọ bá Tinubu báyìí? Torí bọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń tẹnu mọ́, táwọn èèyàn bá ní gómìnà Ṣèyí Mákindé wọ́n mọ̀ nípa bó ṣe jí àwọn ọmọ yẹn gbé, èmi máa ń rò lápá ọ̀dọ̀ tèmi pé kí ni nǹkan tí gómìnà máa sọ pé bóyá àwọn fẹ́ gbà? Kí ni nǹkan tí gómìnà máa sọ pé bóyá àwọn rò tó fi máa wá lọ́wọ́ sí kán jí àwọn ọmọ ọlọ́mọ gbé? Ṣá máa ní wọ́n broke, kò sówó lọ́wọ́ wọn ni? Àbí kí la máa ní wọ́n ní? Kí ni nǹkan tí gómìnà fẹ́ tọ́lọ́hún ò ti ṣe fún wọn tá a máa fi wá ní bóyá wọ́n mọ̀ ń pa ẹ̀? Ló fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tèmi bá gbọ́rọ̀ yẹn, àwọn èèyàn máa ń sọ, but èmi personally, èmi máa ń rò pé, èmi ò rò pé bóyá gómìnà lè, tí èèyàn bá jẹ́ ọ̀tá Ọlọ́run tán yányán, èèyàn ò ní wà nírúpò tí gómìnà wà yẹn kó tó wá lọ́wọ́ sí bó ṣe jẹ́ àwọn ọmọ yẹn gbé. Ó túmọ̀ sí pọ́ta Ọlọ́run onítọ̀hún. Ìdí nìyẹn tó fi jẹ́ pé mi ò ṣe fi gbogbo ara gbàgbọ́ pé tán bá ní gómìnà mọ̀ ń pa ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ò jẹ́ kí mi ò gbàgbọ́ nìyẹn, torí mo rò pé báwo lèèyàn á ṣe wà ní irú ipò tí gómìnà wà yẹn, ó tún máa wá lọ́wọ́ sí kán lọ jí àwọn ọmọ ọlọ́mọ gbé. Ṣé tí wọ́n bá bi ẹ̀yin gan léèrè, ẹ ti mọ̀ pé ọ̀tá Ọlọ́run lónítọ̀hún, ọ̀tá Ọlọ́run lónítọ̀hún. Ìdí nìyẹn. Ṣùgbọ́n látìgbà tó lóye Sunday Ìgbòho tí lóun fẹ́ lọ rescue àwọn ọmọ yìí, tí gómìnà dẹ̀ ṣòfin kónlé ó gbélé, inú àwọn èèyàn ò dùn. Ẹ wá jẹ́ abíra wa léèrè, ẹ̀yin ará lé, ìlú tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé ó pọ̀, ṣùgbọ́n bóyá ti torí fídíò tí àwọn people yẹn ṣe, bí wọ́n ṣe dú ọkùnrin tíṣà yẹn lọ́rùn, bóyá yẹn ló wá fà á tí ẹ̀jẹ̀ fi ń pariwo lÓgbómọ̀ṣọ́, tó fi jẹ́ pé ariwo tògbómọ̀ṣọ́ yẹn ò fi wá tán. Aṣá àti rí sójà náà tó jẹ́ pé wọ́n gbé tí wọ́n dẹ̀ yìnbọn pa live ni wọ́n yìnbọn tìyẹn náà, ṣùgbọ́n bóyá torí pé ìbọn ni wọ́n yìnbọn yẹn kò jẹ́ kójú àwọn èèyàn lójú bí eléyìí tí wọ́n dú bí ẹran. Ẹ wá dúró èèyàn tí wọ́n kó lẹ́kìtì, ẹ wá dúró èèyàn tí wọ́n kó lóńdó, ẹ wo àwọn tí Kogi káti ẹ̀ mọ́ sọ àìmọyemọye tọ̀nà ilẹ̀ Haúsá. Àmọ́ eléyìí tó kàn wá jù, òun náà lélẹ́yìí tó súnmọ́ wa. Eléyìí tó kàn wá jù, òun náà lélẹ́yìí tó jẹ́ pé ó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Kò sí bá a ṣe fẹ́ jí tá a ní máa ronú kan àwọn nǹkan wọ̀nyí. Ó jẹ́ nǹkan tó fi jẹ́ wípé inú àwọn èèyàn ò dùn o. Kẹ́ẹ̀sì jẹ́ ká túbọ̀ pariwo pé àwọn tán jí gbé l'Ógbómọ̀ṣọ́, gómìnà Ṣèyí Mákindé, ṣé bí a ṣe máa wò lélẹ́yìí? A ti sọ̀rọ̀ yẹn rí wípé Sani Abacha Of his blessed memory, ó sọ̀rọ̀ kan gbà yí ẹ̀, ó ní ibi tí insecurity abẹ́nitìn bíi problem tó bá ti ń ṣẹlẹ̀, tó bá ti kọjá ọjọ́ 2, ó ní kẹ́ ẹ̀ mọ̀ wípé ìjọba mọ̀ sí i. Tó gómìnà Ṣèyí Mákindé, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, because ẹ̀yin méjèèjì náà la máa pariwo. Gómìnà Ṣèyí Mákindé, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣáà lè sọ pé ọ̀rọ̀ tí Sani Abacha sọ yẹn pé tí anything tó jẹ mọ́ wàhálà bá fi ń ṣẹlẹ̀ nínú ìlú, Abacha ní tó bá fi lè last more than 2 days, ó ní ká mọ̀ pé ìjọba orílẹ̀-èdè yẹn àbí ìjọba ìpínlẹ̀ yẹn mọ̀ sí. Ṣé bọ́rọ̀ ṣe rí lọ́dọ̀ yín nìyẹn, gómìnà Ṣèyí Mákindé àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Àwọn tó ní àwọn ọmọ ní Ògbómọ̀ṣọ́, wọ́n ń pariwo, wọ́n dẹ̀ fẹ́ fojú kan àwọn ọmọ wọn o. Àwọn tó ní àwọn ọmọ ní Ògbómọ̀ṣọ́, inú wọn ò dùn. Wọ́n ní kí wọ́n jọ̀ọ́ kán bá wọn pariwo jáde pé àwọn ọmọ àwọn dà, ibo lẹ fi ọmọ wọn sí, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe? Láfi sọ̀rọ̀ njó ní pé ẹ̀yin olùkọ́, ẹ̀yin olùkọ́, ẹ fẹ́ jẹ́ kíjọba ó mọ bí wọ́n ṣe fẹ́ mú yín serious. Lójú wọn gbà míì, wọ́n máa rò pé ọ̀rọ̀ ò ká yín lára. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n máa rò pé ọ̀rọ̀ kò ká yín lára, wọ́n máa rò pé ọ̀rọ̀ ò ká yín lára ni o. Akí mọ́mí wa ẹ̀, Mrs Buki Adébáyọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Buki Adébáyọ̀, akí pé káàbọ̀ sí orí current affairs. Bákan náà, Mr Ọpẹ́yẹmí láti Spain, akí pé ẹ káàbọ̀ sórí ètò current affairs. Òun náà ni akí pé ẹ káàbọ̀ sí. Akíyà ẹgbẹ́ wa, akí Lọ́lí Mama, akí Ginger, akí Angeli wa, akí ọmọlóòkú tó Lọ́lí Mama. Gbogbo àwọn èèyàn ní akí yín o. Wọ́n lè kú àṣekú bẹ́ẹ̀dẹ̀, ẹ̀dẹ̀kú ti àmúmọ́ra àtẹ̀mọ́ra. Wọ́n ní Ọlọ́run á túbọ̀ tẹ̀ mọ̀mọ́ sí afẹ́fẹ́ rere. Gbogbo QH Radio family, wọ́n ní ká bá wọn kí Lọ́lí Mama dáadáa. Wọ́n ní ká bá wọn kí matron wa, wọ́n ní ká bá wọn kí Ginger, ká bá wọn kí Angeli wa lórí rédíò yìí. Akí ọba obìnrin Arẹmọlẹ́kún of QH Radio. Tó Lọ́lí Mama, àwọn èèyàn ní akíyín o. Mo dẹ̀ pé bá a ṣe ń kí yín bẹ́ẹ̀ náà lẹ́yìn ló máa gbọ́ níbi tẹ́ bá wà. Senior prophetess Mama J, senior akí senior prophetess Mama J, ẹ mọ́mí wa dáadáa láti United Kingdom. Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sí orí ètò fún ti ọ̀sán yìí mà. Ẹ̀yin aráalé, bí ọ̀rọ̀ ṣe rí àti nǹkan tá a gbọ́ àti nǹkan tá a ń rò àti báwọn èèyàn ṣe ń sọ, bó ṣe ń wá lọ́tún, bó ṣe ń wá lápá bílọ́sì, báwọn èèyàn ṣe ń fẹ̀hónú, ẹlòmíì ń sọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yin ò ní láǹfààní àti gbọ́, ṣùgbọ́n tó bá ti sọ létí àwa tó jẹ́ pé àwa tá a bá gbọ́ orí rédíò, a máa broadcast ẹ̀ jáde. A kí Mrs Angela, mọ́mí wa dáadáa, ẹ káàbọ̀ sórí ètò. A kí Mrs Angela pé wọ́n káàbọ̀ sí orí ètò fún tọ̀sán current affairs. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, bá a ṣe ń gbé yẹ̀wò, bá a ṣe ń gbé yẹ̀wò, tá a dẹ̀ ń fọn rere ẹ̀, tá à ń tẹnu mọ́. Sàkéè, akínyìn o, ẹ káàbọ̀ sórí ètò sà, brọ́dà mi dáadáa Sàkéè, mo kì í pé ẹ káàbọ̀. Àwọn èèyàn Wálé Thompson, èèyàn gbogbo entertainer làwọn tí wọn. Akísàkéè pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí, current affairs, QH Radio, ẹ káàbọ̀ sà. A máa ṣíjú òpó lẹ̀ láìpẹ́, ṣùgbọ́n kó tó dípa ṣíjú òpó lẹ̀, ẹ já sáré polówó ọjà bíi méjì. Lẹ́yìn polówó yẹn, káwá tẹ̀wájú ní orí ètò, káwá ṣíjú òpó lẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kàrìnkàrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bá.
Bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ níléeṣẹ́ OEA òun nìyẹn. Ẹ má gbàgbé pé mo máa ń sọ kinní kan fún yín pé iléeṣẹ́ OEA, gbogbo àwọn product wọn pátápátá òun ló ń ṣiṣẹ́. Ẹ̀yin náà ẹ try kẹ́ ẹ máa pè wọ́n, ẹ gbìyànjú kẹ́ ẹ máa ra gbogbo àwọn product wọn. Tẹ́ bá ń lo àwọn oògùn, tẹ́ ẹ ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA, kò sí àìsàn tàbí àrùn náà tó máa dúró sínú àgọ́ ara yín. Iléeṣẹ́ OEA, gbogbo àwọn product wọn pátá ló ń ṣiṣẹ́. Mo kí mọ́mí wa Mrs Mary Olúwo, Mrs Mary Olúwo, mọ́mí wa dáadáa. Ẹ rí i pé orúkọ wọn àtàdúgbò tí wọ́n ń gbé ó jọra wọn. Wọ́n ń jẹ́ Mary, wọ́n dẹ̀ ń gbé ní Maryland lamẹ́ríkà. Wọ́n ń jẹ́ Mary, Maryland náà dẹ̀ ń gbé lamẹ́ríkà. Mọ́mí wa Mrs Mary Olúwo, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò mọ́. Tó bí a ṣe ń tẹ̀síwájú, ìyáàfin Monique Akínpẹ̀lú, ìyá Táyé ṣe, a kí yín o pé káàbọ̀ sórí ètò.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Àtúnyẹ̀ṣe. Bákan náà la kí mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland látẹ̀kọ́. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹlẹ́gbọ̀n àgbà international àti Mr Bashir láti Switzerland. Mo ti rí pé iná ti wọlé sórí ìlà. Bí àwọn èèyàn bá tún ṣe wọlé, a máa fi tó yín létí. Tó a ti gúnlẹ̀ sí abala tí a ti máa ṣe ojú òpó sílẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé ọ̀rọ̀ tá à ń sọ ipe gbogbo àwọn èèyàn ìta ń tẹnumọ́ fún wọn náà ni pé kán bá wa share program yìí dáadáa, kó kọjá lọ sọ́dọ̀ gómìnà, kí gómìnà lè mọ̀ wípé ara ń kan àwọn èèyàn o, inú àwọn èèyàn ò sì dùn, àwọn èèyàn sì ń bínú sí wọn. Ojú òpó ti wà ní ṣíṣí báyìí fún ẹ̀yin tí ẹ bá nìkan tí ẹ fẹ́ sọ. Ẹ jájọ fòye gbé. Bá a bá ṣe ń fòye gbé ọ̀rọ̀ náà, ká tó jọ fi òye ká tó fi digest ẹ̀. Bá a bá ṣe ń fòye gbé, ká tó máa fòye ká máa fi digest ẹ̀. Bó ṣe rí nìyẹn. Bá a bá ṣe ń fòye gbé, òye náà látún máa fi digest rẹ̀. Hello.
Sàlámù alaikum, Alhaji.
Ìyá Ṣéwù.
Ẹ káàsán.
Àsìkò Jímọ̀ òní.
Àwa nìyẹn o.
Bó o ní Jímọ̀ lónìí, wọ́n lẹ́yìn lẹ kí Jímọ̀ fáwọn èèyàn.
Ah, èmi ò kí o. Àwa apẹ́ ní Jímọ̀, apẹ́ ní Jímọ̀.
Ah, èso àìlọ Jímọ̀ rárá nìyẹn.
Apẹ́ ní Jímọ̀.
Bí mo ṣe ń wò yín níbi tá a bá dé yìí, rò pé ẹ lọ Jímọ̀. Tó ọ̀rọ̀ rèé o, ẹlẹ́gbọ̀n àgbà, ní tí àwọn èèyàn náà ta ní ká gbé jáde sórí ètò nìyẹn o.
Lákọ̀ọ́kọ́ náà, mo kí àwọn jọ̀mọ́ Jíjí Babjí àti Ayé Gbẹ̀ngbẹ̀, mo kí wọn. Alhaji, mo kẹ́ iná, mo dẹ̀ kí ìyá wa pé wọ́n kú àṣekù ọjọ́ ìbí. Wọ́n dẹ̀ kú ti màmá.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á ní màmá sáfẹ́fẹ́ rere.
Àmín.
Iwájú tó fi sílẹ̀ kò ní bàjẹ́.
Àmín.
Ẹ̀yìn tó dẹ̀ gbogbo tó wáyà ṣiṣẹ́, Ọlọ́run á tẹ́wọ́ gbà.
Dáadáa ni.
Àwọn tó dẹ̀ fi sílẹ̀ náà, wọn ò ní rí ìdíbàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọlọ́run á dẹ̀ mọ̀ ọjọ́ kù láyọ̀ àtàlàáfíà.
Àmín o, àmín.
Mo kí ìyá wa o, mo kí wọn pé Ọlọ́run bá wa tù wọ́n lọ́kàn, Ọlọ́run bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
Tó ìyá táyé ṣe, mo kí yín o, ìyá wa dáadáa, a kí yín o, àti sínú Professor Maji, mo kẹ́ yín náà.
Ayaba láti UK, ẹ káàbọ̀ sórí ètò wa, kí ayaba káàbọ̀ láti UK.
Wọn ìyá wa. Mo dẹ̀ gbọ́ pé bàbá wa wọ́n yọjú sórí ètò lánàá. Bàbá ṣèlú àbíkí ló ń jẹ́ Ajírọ́bà.
Ẹ ok, bẹ́ẹ̀ ni, Ajírọ́ba ní UK.
Ó ti pẹ́ o. Ọlọ́run pé àṣìkò ara wa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó ṣe rí ìtẹ́ mú wá lọ́sàn-án yìí, ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé mo fẹ́ pe àkíyèsí Ṣèyí Mákindé àti Tinubu fún kankan wípé Abacha tó dájọ́ kú fún Ọbásanjọ́ àti Díà, Ọbásanjọ́ sì wà láyé o, Abacha ti kú lọ́dún tó ti pẹ́. Ajímọ̀bí ó wó pàtì stúdíò Ayéfẹ́lẹ́ nígbà tó wà láyé. Àwọn èèyàn lọ bá lọ́fíìsì pé ṣùgbọ́n pé nìyí àkàndá èèyàn ni, pé kò yẹ kí ó ṣerú nǹkan báyẹn fún. Ajímọ̀bí sọ lórí rédíò, ó sọ lórí ẹ̀ pé ṣé torí pé èèyàn jẹ́ arọ ẹni kí ìjọba má ṣe ojúṣe.
Ah, ṣẹ̀rá Jímọ̀bí.
Ajímọ̀bí ti kú o. Arọ tó bú jọ́kìnní àná, ó sì ń gbélé ayé, ó dẹ̀ sì láyé dáadáa o.
Ah.
Òun á fẹ́ fi sọ fún bàbá wa Tinubu àti Ṣèyí Mákindé pé ètò ń tán láyé. Tẹ bá kó gbogbo gómìnà, kó kó president, kí lẹ tún fẹ́ ṣe mọ́? Ẹ máa jókòó, ẹ máa wòye náà ni. Àríṣe dẹ̀láríkà, àríkà bàbá àrègùn níta bá ṣe léni, ìtàn ló máa padà dà lọ́la. Irú ìtàn wo la wá fẹ́ sọ nípa tiyín tó bá dọjọ́ ọ̀la? Now, ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, ọ̀la ló máa pé 50 days tí àwọn ọmọ yẹn àti tíṣà wọn tó wà ní captivity àwọn ajínigbé.
50.
Ọ̀la ló máa pé 50 days. Now, ẹni tó níyàwó láàrin wọn, ó ti di 50 days báyìí sí orí ìyàwó ẹ̀ sójú. Àwọn tó lọ́mọ, Ó ti di 50 days tí wọ́n rọ̀ mọ́ wọn sójú. Àwọn tó lẹ́gbọ̀n tó lábúrò, ó ti di 50 days tí wọ́n rí family wọn sójú. Ẹ̀yin tẹ̀lé Tàdé pè ní olórí nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀ ń jẹ, ẹ̀ ń ṣe campaign, ẹ̀ ń ṣe bó ṣe wù yín. Ẹ máa fi rí i pé ọ̀rọ̀ wọn tó jíyàn gbé, ọ̀rọ̀ ọmọ tó jí gbé àti tíṣà wọn kò jẹ́ anybody náà olóṣèlú wa lógún. Ẹ ò gbàtẹ́ bàbá Tinubu lọ give speech tó pé ìyá kan fi ìyàwó wọn ṣe ẹ pé ìyá alákàrà. Ṣe rí pé kò sí traces pé wọ́n ti rántí pé wọ́n jẹ́ wọn kan gbé bì kan? Kò sí nínú agenda wọn pé láti ẹ̀ ti sọ̀rọ̀ nípa ẹ̀, àbí láti ẹ̀ ti ṣe solidarity, àbí láti ẹ̀ ti mẹ́nu bà pé à ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ̀dọ̀ mi tí mo ti wá o, nǹkan bá báyìí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, a máa ṣe bá máa ṣe. Kò sí yẹn, kò sí náà ọ̀rọ̀ wọn mọ́. Wọn ò tiẹ̀ ríro, wọ́n ti live normal life, wọ́n ti wá sórí kíni, wọ́n ti ń ṣẹ̀fẹ̀ níbi tí ìpayín keke àti ẹkún ti ń ṣẹlẹ̀ ní every blessed day. Now, igbó ọ̀gbó, igbó tó igbó Old Ọ̀yọ́ National Park tí wọ́n ti ń ṣe mining níbẹ̀, Alájì, láàrin ìmọ̀ àti yín, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé irú activities ẹ̀ lè máa ṣẹlẹ̀ nínú igbó yẹn kí governor of a state kó má mọ̀ sí?
But àwọn tiẹ̀ ní kò mọ̀ ń pa ẹ̀, àwọn tó súnmọ́ wọn ní gómìnà ò mọ̀ ń pa ẹ̀ náà wọ́n ń sọ.
Alájì, kò possible. That means pé governor yóò function ni. Nígbà tó wà nínú ìlú, kò sí bí kò ṣe lè jẹ́ gbó federal tó, ẹ̀yin lẹ́ ń ṣojú igbó yẹn, because ẹ̀yin lè gbé embargo sí igbó yẹn pé ẹni tó da màálù kan gbọ́dọ̀ débẹ̀, àwọn tó dáko wọn gbọ́dọ̀ débẹ̀, wọn gbọ́dọ̀ parọ́ nu igbó yẹn. Now, ẹ restrict àwọn gbogbo aráàlú láti wọnú igbó yẹn, àwọn foreigner dẹ̀ ń ṣiṣẹ́ nu igbó yẹn. You as a governor of that state, ẹ wá ní ẹ̀ mọ̀ ń pa ẹ̀. Àwọn ọba ìgbèríko gbó yẹn tó ìlú tó sọ̀rọ̀ àdìgbò yẹn, ẹ̀ ń sẹ́ agbọ́n ń sẹ́ oyin ń sẹ́ ojúlókò dẹ̀ rèé tó wú kọlùkọlù yìí, ẹlẹ́mọ̀ ń pa àwọn baálẹ̀ baálẹ̀, àwọn mọ́gàjì mọ́gàjì, ẹlẹ́mọ̀ ń pa ẹ̀. Activities dẹ̀ ń ṣẹlẹ̀ nínú igbó yẹn, kò sí ọṣẹ tó fẹ́ fi wẹ̀, Aláàjì, wọ́n mọ̀ ń pa ẹ̀. Tó bá lọ́wọ́ ò mọ̀ ń pa ẹ̀, kí wàá ní kókó, kí ni reason tí wọ́n fi restrict Ìgbòho láti padà nùgbò yìí?
Ìyẹn nìkan náà làwọn èèyàn sọ tán ní kò dùn máwọn nu rárá, tó dẹ̀ fà tán fi ń bínú sí gómìnà Ṣèyí Mákindé.
Kọ́ fún wa ní ẹ̀rí kan tó dájú, because according to Very Dark Man pé Ọ̀yọ́ State government ti san ransom fáwọn people yìí, but wọ́n refuse àti kọ́ ọmọ yìí lẹ̀.
Ah, tó bá wá rí bẹ́ẹ̀, dàkú kí la máa wá sọ pé ó tún dé tó bá fi lè jẹ́ pé wọ́n ti san ransom, wọn ò dẹ̀ tó kó wọn sílẹ̀. Ah, ṣé kò ń ṣe pé ọmọ ti lọ?
Tí Very Dark Man bá dẹ́ẹ̀rí ẹ̀rí àrídájú, kò lè jáde kó sọ. According to Very Dark Man, ó ní òun gbọ́ kí wọ́n ti Ọ̀yọ́ State government ti san ransom. Now, wọ́n kọ̀ láti kọ́ ọmọ jáde. Tó bá yẹ pé gómìnà Ṣèyí Mákindé fẹ́ sọ fún wa pé torí pé kò lọ ṣe restrict Olóyè Sunday Igboho, and at this point, ṣáà mọ̀ pé ọmọ yẹn ṣì pè é láti ilẹ̀ ní collateral damage ti wà, because teacher mathematics tí wọ́n dún lọ́rùn, family kan ló ti jáde wá o. Ọkọ ẹnìkan ni, bàbá ẹnìkan ni, ẹ̀gbọ́n ẹnìkan ni, ọmọ ẹnìkan sì ní pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
No, láti ilẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní collateral damages. Now, ọ̀nà ti sanwó fún wọn, wọn ò release ọmọ. Kí ló mú wọn tí wọ́n fi release wọn? Ṣé kìí pa àwọn kan wò pé àwọn èyí tá a kó tá a bá lọ release àwọn tí kò yẹ ká release, ṣé kò tún ní sẹ́jọ́ ẹ̀ṣẹ̀ ẹ lé ní? Now, kí ló kúkú ṣẹlẹ̀ tó kúkú ṣe fi Sunday Igboho lẹ̀ kó parí iṣẹ́ tó wọnú gbó lọ ṣe? Ṣèbí lára iṣẹ́ tó lọ ṣe làwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ti fara gbọ́ta. O compensate ẹ̀ fún yẹn, o acknowledge ẹ̀ fún yẹn. That means pé there is something tí ẹ fẹ́ kẹ́ni yìí fojú kàn ní gbó yẹn, ẹ fi restrict ẹ̀ kó má lọ bẹ̀ mọ́. Ẹ̀rẹ̀ lẹ́ẹ̀mọ́ pa àwọn tó ṣẹlẹ̀ nù bẹ̀. Nígbà tẹ́ ẹ̀ mọ̀ pa ìṣẹ́ bẹ́ẹ̀ kó jẹ́ first citizen pé bóyá gbogbo èèyàn sápọ̀ wọlé ọbẹ̀, òun náà ti jáde pé ó fẹ́ wọbẹ̀, ó yá máa lọ mọ̀ wẹ̀ yẹn. Ǹjẹ́ ká gbọ́ nìyẹn. Àti Sunday Igboho bá wọnú gbó yẹn tó lọ tó dẹ̀ bọ̀ successfully, orí ìyẹn náà, ìwọ as that governor of that state ló máa padà gborí.
fún ní go ahead, kò lè ṣeé ṣe.
Àbí inú state yẹn dẹ̀ ní Sunday Igboho ń gbé.
Bẹ́ẹ̀ ni, nínú 100% oríyìn, wàá sì gba 70% ń bẹ̀. Ok, nígbà tí family Adélábù tó lọ gbà wọ́n lẹ̀, ṣe bí Sunday Igboho ló ṣe plan work yẹn, tó ṣe gbogbo grassroots work yẹn, bó ṣe mọ ibi táwọn people yẹn gbé kó tó fà wọ́n lọ́wọ́ ọlọ́pàá lọ́wọ́ bọ̀. Ìgbà tó lọ́pàá tó máa release press, ṣèbọ́ ọlọ́pàá ò sọ pé Sunday Igboho ló ṣiṣẹ́, ṣèbọ́ ara wọn náà yìn. Sunday Igboho dẹ̀ complain, kò jáde báyìí kó complain, kó tàbùkù ọlọ́pàá pé wọ́n parọ́, kò ṣe é. Sọ ọlọ́pàá sì gbóríyàn sí nǹkan tá à ń fẹ́ àti rí. Wọ́n ti kidnap àwọn èèyàn, a dẹ̀ ti rí wọ́n tẹ̀ ti gbà wọ́n, ẹnìkan kò fara pa, fine. So kò gboríyìn yẹn, ọlọ́pàá ló gboríyìn, kò lè bá wọn jà sí. Ṣèbí lẹ́yìn yẹn ló tún gbégbèsè Tinubu yẹn. Ṣé pé inú bá bí wípé òun ṣiṣẹ́, wọn gboríyìn fún un, ṣó máa mí kó fún òtún lọ sínú igbó yẹn?
Kò tí ẹ yẹ kó make move rárá, kò yẹ kó make move yẹn.
Kò yẹ kó make move, kò rí yẹn rò. Òun wò pé ìwọ rédíò èmi bá is win-win for everybody. So kí wọ́n lè yí wá rí o tí wọ́n fi sọ pé kò gbọ́dọ̀ lọ lúgbó yẹn mọ́, ẹ̀jẹ̀ lẹ́ẹ̀mọ́ pa nǹkan tó ṣẹlẹ̀ lúgbó yẹn. Ní ti tèmi, èmi ò rí pé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. So ó yẹ kí wọ́n mú governor of that state accountable fún ọmọ yẹn pé wọ́n gbọ́dọ̀ jáde, because tá a bá ń wo ọ̀rọ̀ yìí, bá ṣe ń wo yìí, ọmọ yìí, mo sọ fún yín pé wọ́n á lo 6 months, wọ́n á lo èyí ẹ̀ bẹ́ẹ̀. Because ní ìsìn at this point, àwọn
Pé ìyẹn tó bá sì máa padà wálé.
bàṣẹ máa sọ̀rọ̀ yìí tí mo bá bẹ̀jẹ̀ sọ lẹ́ẹ̀kan, bàṣẹ ń kà lé ní ó kàn yẹ pé kò jọ èmi lójú, because from day one tí mo bá sọ fún yín pé a lè rí justice. I told you from day one. Mo tẹ́bí lọ́wọ́ ọlọ́pàá from day one. Ẹ̀yin lẹ́yìn kọ́kọ́ support àwọn ọlọ́pàá ẹ̀bọ̀. Ṣé pàtó yá, ṣé ẹ̀rí gbọ́dọ̀ tí mo sọ ó já náà?
Ah, ó lè tajà náà nígbà tá a ti defend wọn títí, àfìgbà tán sáà jẹ́ káṣírí tú.
Mo sọ fún yín, èèyàn ò lè define, èèyàn ò lè predict it. That is Nigeria for you. So ṣẹ́ni tá a bá ṣọ́ra, àwọn people yìí tó wà lógbó yìí, ṣọ̀kọ̀tẹ́lẹ̀ ní sẹ́, àwọn tó jẹ́ ìtọ́mọ wà bẹ̀ abẹ́ ìpa fún wọ́n ti give up, wọ́n ti give up. So tí ojúbọ̀rẹ̀ jẹ̀kẹ̀rẹ̀ kò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ok, ẹni tó bímọ tọmọ ò tí ì pé 10 years, tó tí ì pé 9 years, táwọn ayé gbé ti gbé tó ti lo 50 days ní captivity wọn, ṣe lọ́kọ́ àwọn parents ẹ̀ kò sí máa lose hope ni.
Tán dẹ̀ mọ̀ pàjínigbé ni, kò ń ṣe pé police station ló wà.
Bẹ́ẹ̀ni, inú police station ló wà. Wọ́n ìtàkùn ṣe sígun lọ. Ok, tọ́pẹ̀tẹ̀ máa ní kọ̀ọ̀tà damages, àwọn tó jí wọn kújà wọn fara gbá bẹ̀, wọ́n á panu wọn, wọ́n á dẹ̀ múnú wọn, ojú àti gbá dẹ̀ hàn, because wọn ò ní sọ fún mi pé ìjínigbé tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ pé kò lọ́wọ́ ará Ògbómọ̀ṣọ́ nú. Wọn ò ní sọ fún mi. Tó bá lè ti wọn ará Ògbómọ̀ṣọ́ nú, tó bá ti mú mítà mẹ́ta nu wọn, àṣírí á tú pé àkọ́tọ̀ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, because tíṣà tí wọ́n dúró lọ́rùn yẹn, aláàjì máa yóò bá wọn fa wàhálà, kò bá wọn fa jọ̀gbọ́n. That means kí máa ẹ̀ ti rí nǹkan tí ò yẹ kó rí, ó ti mọ̀ nǹkan tí ò yẹ kó mọ̀.
Ok.
Sọ̀rọ̀ kí máa yẹ bá wọn dájú kò sínú pé bí wọ́n fẹ́ sá lọ àbọ̀ fẹ́ ṣagídí, no, kò ṣe. But they see that man as pé o ti you've seen too much, you've known too much. Bóyá ẹnìkan ti wá síbẹ̀ tí kò lérò kó máa mọ̀ òun, bí wọ́n ti rí bọ́ọ̀lù pé ah, òun mọ lágbájá yìí, tó ti rí wọ́n nílá yóò jẹ́ pé ọ̀dẹ̀ pẹ́ nìyí mọ lágbájá yìí. Àbọ̀ ní fetí kọ́ nìkan tí ẹ̀kọ́ fetí kọ́ tó dẹ̀ ti fún àwọn sì pè láti tàgbé bàbá ah lágbájá báyìí báyìí, ọ̀yà ẹ̀yànjú ẹ̀. So family àwọn tó dúró lọ́rùn, bàbá tó dúró lọ́rùn sí, ibo lẹ fẹ́ kí wọ́n fojú sí nígbà tó gbìyànjú bá padà tó bá gba family wọn jáde?
Oh my God.
Àrùn àwọn la fẹ́ pa fún wọn. Now káàtà sọ pé lọ́la ń sìn ọwọ́ àgbà àwọn people ilẹ̀ wọn pé káàsù pé ọ̀la wọn pé provision wo ni federal government ní, provision wo ni state government ní fún àwọn teachers yẹn àtàwọn ọmọ yẹn tó bá padà jáde? Nothing. Wọ́n dẹ̀ ti ṣe fún ìjọba ni.
Ẹnu iṣẹ́ yẹn náà wọ́n dẹ̀ ti kó wọn.
For instance, mo lẹ́nìkan, bàbá àtìyá ẹ̀ tíjà, bàbá pọ̀ láti school ní stray bullet láti ọlọ́pàá ló lọ bá bàbá kú. Ìyá aṣopọ̀ ọkọ ẹ̀. Nígbà tí àwọn abijáde opó lọ́ba gbé lẹ́tà kó gbélé ẹ̀ fún ìyá, wọ́n gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n ló ti pẹ́ jù lé.
Ah.
Ilé ìmájì iṣẹ́ ìjọba ló ń ṣe o. Ìyá lọ ṣopọ̀ ọkọ ẹ̀, ẹ̀wá ló ti pẹ́ lé, ẹ̀wá yọ ń ṣe. Na irú ayé wo lẹ fẹ́ kí irú wúmà yẹn àbúrò ọmọ ìyá yàtọ̀ bàbá yẹn, irú ojú rẹ̀ fẹ́ kó máa fi wo Nàìjíríà? Àbí tó ọ̀nà bàbá àdépò olórí lọ́la tí wọn ò ní rọ́rọ́ Government ò send anybody. Wọn ò send. In fact, ibi tí Nàìjíríà dé dúró sí, wọ́n support kéèyàn máa ṣe kókó máa dìlú lára, kéèyàn máa ṣe thuggery, kéèyàn máa wà báńlẹ̀. Ó dà pé nǹkan tí wọ́n like because wọ́n máa rí wọn lò fún iṣẹ́ ibi ọwọ́ wọn. Ìwọ tó bá ń ṣe state tó ń ṣe iṣẹ́ ọmọ láì fẹ́ kó bàjẹ́ lórí mi, wọ́n máa ń fa ayé wa ara rẹ̀ ni. Ó lẹ́rí most àwọn ọmọ sí i, wọn ò ní believe ní school mọ́, wọn ò ní believe in education mọ́. Àwọn náà ṣàfẹ́ take anything tó bá gbà. Ó lè máa fi rọ́mọ 19 years ọkùnrin, ọmọ 21 years ọkùnrin tá máa dúnbu girlfriend ẹ̀ nítorí ọrọ̀ ajé owó. Because àwọn náà ti jókòó, wọ́n ti wò pé kí ni kí ok, àwọn tó ti kàwé ṣáájú, kí ni nǹkan tí wọ́n rí? Àwọn tó jẹjà rí ìṣèjọba náà, peanut. Ó jẹ́ pé kò sanwó mọ́tò. Tẹ́gbẹ́ owó mọ́tò ìmọ̀tò kúrò lówó tíjọba sọ fún wọn ṣiṣẹ́, kò sí kankan mọ́. Wọ́n ti gba loan, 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 loan gorí loan ni. A kàn fowó àárọ̀wọ́ àfowó rọ́gbèsè, àfowó rọ́gbèsè, bá ṣe live life nìyẹn. Yet a jẹ̀ tún wo pé wẹ́ aṣáṣì rí bí yí sí bọ̀. Ṣé gbogbo èèyàn ló lè rọ̀jú? Ṣé gbogbo èèyàn ló lè rọ̀nù? Báwọn ìjọba yìí tí wọ́n bá wa dé nìyẹn. Tó ìmọ̀ sọ pé ṣé bàbá Tinubu àti Mákindé kọ́ rántí ọjọ́ ọ̀la o? Ayé ò lọ títí o.
Ayé ò lọ títí.
Tí bàbá bá ṣe ọdún 8 wọn pé, tọ́ṣọ ọdún 8 wọn pé láyàtà láfíà, kí ló tún fẹ́ ṣe lẹ́yìn president? Kò tún sí kankan mímọ́. Ṣùgbọ́n wọn náà lọ jókòó sílé ni wọ́n máa wòye bí ìjọba ṣe lọ. Ọbásanjọ́ ṣe nígbà ayé tiẹ̀, òun náà ń wòye báyìí nísìnyí ni o. Ẹ̀yin náà máa ṣe tí ń lọ, ẹ máa padà máa wòye.
Wọ́n á padà wòye náà ni.
Bọ̀ kí la fẹ́ máa sọ ń pa yín? Kí la fẹ́ máa sọ ń pa yín? Òun ló jà jù. So Aláàjì, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ́jọ́ tèmi. Ẹ ṣé gan, ẹ máa bí tó bọ̀.
Ọ̀rọ̀ ni. Ẹ ṣeun, ẹ ṣeun ẹlẹ́gbàgbà. Tó wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ òun là sọ fún ọmọlúàbí. Ìgbà tó bá dénú onítọ̀hún, mo rò pé táìmù gbà yẹn òun ló máa dún dídí. Ẹ̀yin ìjọba tí wọ́n bá béèrè lọ́wọ́ yín, ọ̀rọ̀ ti pọ̀ tí a ti sọ. Ẹ dẹ̀ gbọ́ nǹkan tí ẹlẹ́gbọ́n àgbà tán sọ.
Mo kí gbogbo ilé o.
Mọ́rẹ̀mí Àjàsòrò.
Èmi nìyẹn o.
Iye Èkìtì.
Èmi nìyẹn o.
Ẹ kú ọjọ́ mẹ́ta mà, àmì sí yín.
Ẹ kọ́ ta o. Èmi náà ní sí yín.
A ti rò pé bóyá iṣẹ́ ló fà á.
Iṣẹ́ náà ní jàre, iṣẹ́ ni.
Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe lágbára Ọlọ́run.
Àwa mi mọ̀ pé ọ̀rọ̀ wọn ní yìí wọn gba different different iṣẹ́ ni níbí. So ẹlòmíì báyìí lọ́dọ̀ ẹ̀ ogun máa dé. Ẹlòmíì tó bá ṣàtìlẹ̀ kò fi rí fóònù lọ́wọ́ ẹ̀, wàhálà ni. So ó dùn mí pé mi ráàyè pè sí ìgbà tí ìyá wa Big Lolly mọ̀mọ́ ẹ fẹ́ kí wọ́n èmi ní báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó dàbí.
Mo kí kó àtẹ̀mọ́ra o. Big Lolly mọ̀mọ́, mo kí yín o, ẹ kú àtẹ̀mọ́ra o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹlẹ́yìn ò ṣáájú o. A dúpẹ́, iwájú tán dojúkọ ò ní bàjẹ́ o.
Àmín,
Ẹ̀yìn tán ẹ̀yìn sílẹ̀ náà kò ní bàjẹ́.
àmín,
Lágbára Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin ló gbẹ̀yìn arúgbó yín. Ẹ ṣé gan-an ni. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní ṣe ní tẹ̀lé tẹ̀lé o.
àmín,
Ẹ bá wú ẹ fìrìtì jóbi o. Ìgbà ọdún ọdún kan lẹ máa lò ilé tí ìyá ò lò nílé ayé, ẹ máa lò jù bẹ́ẹ̀ lọ o.
àmín,
Lágbára Ọlọ́run, bí bẹ́ẹ̀ ṣe pẹ́ tó nílé ayé, ẹ ní fojú sọ fún ọmọ o.
àmín.
Ẹ ní mọ bojú kankan nínú àwọn ọmọ yín. Ẹ dẹ̀ ṣe gbogbo ìgbà wa o. Ẹ ṣé gan-an ni. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ briefly.
Yes ma.
Ṣé Ṣèyí Mákindé ṣé kò mọ̀ ní ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní nǹkan tó kàn ń dùn mí ni pé wọ́n á lu ọdún 8 wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ará ilé náà. Mo miss gbogbo yín o. Mo miss gbogbo yín, gbogbo yín bínú sí mi.
Àwa náà.
Ẹ má bínú, Aláàjì, mo kí yín, àyè bọ̀bọ̀ díje bá díẹ̀, mo kí yín. Mo dẹ̀ kí gbogbo ilé lápapọ̀, ayé kò tọ́, gbogbo yín lápapọ̀ mo kí yín. Ṣé Ṣèyí Mákindé á sọ pé òun mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ pé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, òun ò jẹ́ kí ó fẹ́ ní àpúfà láti pé kó wọnú igbó yẹn lọ.
Wọ́n ti mọ̀ pé tí Ìgbòho bá ti wọnú igbó yẹn pé gbogbo àṣírí wọn mọ̀ tú. Ṣé àṣírí wọn ò pàpà tú sí gbogbo àgbáyé báyìí? Nǹkan tó kàn ń dùn mí ni pé wọ́n máa lọ ọdún 8, wọ́n á kúrò ńbẹ̀. Ẹ wo bàbá dúdú dúdú nísìnyí, ló kúrò ẹ̀ mọ́. Vice president Ọ̀ṣínbàjò.
Bẹ́ẹ̀ ni.
Ọdún 8 sóru wọlé bí àrá, ta ló tún gbúrò ẹ̀ mọ́? Tó kò yẹ kéèyàn máa jayé ní kó fi kó gbàgbé ọ̀la. Ṣé tí Ṣèyí Mákindé bá kúrò ńbẹ̀ báyìí, ṣé àtúnráyè wá máa wa kùsà tó wà? Torí wọ́n ní tó lè lé ò bá jà, tó lè lé ò bá sílẹ̀kùn fún títa, títa ò lè ráyè wọlé. Mo tún bù kan sí yín nìsín, ẹ tún rí ìlú Ọ̀yọ́ yẹn náà ló ti ń ṣẹlẹ̀ o. Mo tún bù kan sí yín, tẹ́ bá ti parí program tán kẹ́ lọ wò.
Ó yé mi.
Ìlú Ọ̀yọ́ yẹn ń ṣẹlẹ̀ nísìn. Ẹ ta lè gbó wá fẹ́ gbalé mọ́ onílé lọ́wọ́. Ẹ ṣé tí ò bá lọ́wọ́ àwọn ìjọba wọ̀nyí nínú, ṣé àwọn àlejò yẹn, ṣé wọ́n lè gbilẹ̀ tó yẹn? Ẹ wo àwọn ọmọ ọlọ́mọ tán ti kó báyìí, bóyá ní ló pé, bóyá pé ní ló pé 49 days ní.
Bẹ́ẹ̀ni.
Tán rí nǹkan kan ṣe sí, tán rí nǹkan kan ṣe sí. Ẹni tó dẹ̀ fẹ́ lọ rescue àwọn ọmọ yẹn dẹ̀ ń gbógun tì wọ́n. Sunday Igboho tún wọnú igbó yẹn, ẹ̀tún mẹ́ èwo náà tún ló àláwọ̀, ṣé curfew náà tún ló dá sílẹ̀?
Bẹ́ẹ̀ni.
Láti pé kán má ṣé nǹkan tẹ́ rí, nǹkan tẹ̀mí kàn mọ́ ni pé ṣe rí àwọn ará ìlú gan, ọwọ́ wọn ni problem wọn wà. Gbogbo àwọn tó ń ṣe wáṣíbáṣìbò nílẹ̀ Nàìjíríà, ṣebí 85 million, 85 million náà pè wá Yorùbá. Ẹjọ́, ṣé àwọn tó ń ba ayé wa jẹ́ nílẹ̀ Yorùbá yìí, ṣé wọ́n tó wọ́n àwọn wọ́n bá pín wa sọ̀nà 10, ṣé wọ́n tó? Tí gbogbo ará ìlú bá jáde, tán bá jẹ́wọ́ ọmọ kan fún wọn. Irú Ṣèyí Mákindé, mú fọkàn sí pé ó yẹ kán ti sokùn sọ́rùn ẹ̀ gan, kán ti máa wọ kiri ní títì. Lóòyẹ kán gbókùn sọ́rùn ẹ̀, kán bẹ̀rẹ̀ sí máa wọ kiri bíi táyà ní títì. Ètí gbogbo àwọn ará ìlú wọn káwọ́ gbéra bí àtọ̀lé. Èmi ò máa tẹ́gùn oògùn tán fẹ́ sí gbogbo wọn, èmi máa tẹ́gùn oògùn ẹ́ kán dẹ̀ wà báyìí, kán dẹ̀ máa láyé wọn rìbárìbó ṣìbáṣìbó béèrè, kán dẹ̀ lajú dànù náà, kán dẹ̀ máa wò náà. Tán bá ti protest ní ọjọ́ kan sí méjì, wọ́n ti kó gbá wọlé nìyí. Ṣé wọ́n ti ń gbàgbé àwọn ọmọ yẹn lọ díẹ̀díẹ̀ báyìí? Tó bá sì ti pẹ́ yìí kankan tẹ̀kàn wá sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé wọ́n ti ń gbàgbé? Ẹlòmíì ayé ẹ ti bàjẹ́ sínú igbó yẹn bá ọmọ bí mẹ́ta ló ní, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ wà nínú ẹ̀wọ̀ ilé tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀dá oníyọ̀ látòṣù 3. Ẹ́ ṣé àtìgbà tán dẹ̀ ti dìbò tán lèkìtì báyìí, báwo ti láti oṣù ó ti lọ going to 3 months báyìí. Wọ́n gbogbo àwọn gómìnà àti president, wọ́n kàn fàyè èèyàn ta káìtì kiri ni. Ìyàwó Rẹ̀mí Tinubu tó jáde tó ní kí gbogbo àwọn graduate lọ gbégbá àkàrà, ìgbà àkàrà àtẹ̀kọ́ àti kúlíkúlí àtàgbàdo, kúlíkúlí àtàkàrà àtàgbàdo làwọn ọmọ tí ẹ̀ ń tà. Ẹ́ kéèyàn ṣiṣẹ́ jìyà kó tọ́mọ ní school, kẹ́ni kó wá máa sun fi sàn àgbàdo ní títì. Gbogbo àwọn woman leader kò ṣe gbá gbé agbada àkàrà fún wọn pé àwọn woman leader yẹn, kó gbé agbada àkàrà fún wọn, kó wà àkàrà fún wọn, kó kẹwàá sí, kó gbòòrò sí, kó ní káwọn woman leader yẹn lọ máa dín àkàrà ní títì, kó gbé mọ́tò bọ̀kìlì bọ̀kìlì sí dí wọn ni. Ṣé mọ̀ pé orí wọn ti burú bí eégún tó léwèrè? Kì í ṣẹ̀bi wọn o, àgùntàn ti ríra ẹ̀ bẹ́ẹ̀ kó tó dọ́ṣù ọwọ́ ẹ̀ jẹ́. Wọ́n ti ṣe gbogbo àwọn ará ìlú, wọ́n ti ṣe tiwọn mọ́ṣẹ́ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣayé wọn bẹ́ẹ̀lẹ̀. Ṣùgbọ́n kọ́ mọ̀ wò pé Ọlọ́run tó dára bí eléwé, òun ló dára bí aláṣọ o. Ọlọ́run dẹ̀ máa ṣèdájọ́ fún gbogbo wọn. Gbogbo owó tí gbogbo wọn bá ti kó, tán bá ti kó gbogbo owó tó yẹ kán fi tí gbogbo ará ìlú fi benefit, kán fi dá lé iṣẹ́ sílẹ̀, káwọn ọmọ tó jáde níbi iṣẹ́ school kan lè ríṣẹ́ ṣe, tí gbogbo wọn ṣà ń kó jẹ tán ń kó jẹ gbogbo ọrọ̀ ajé wa tó yẹ kán máa fi dá lé iṣẹ́ sílẹ̀, kán fi tú ìlú ṣe tán òkèèrè, táwọn ará òkèèrè tán fi túlù tí wọ́n ṣe, kán mọ̀ pé gbogbo owó tán bá ti gbà ń bẹ̀, wọn lè fara rí ìlú ńgbà tán bá ti kúrò lórí ipò yẹn. Ṣèbí Babangida jìyà tiẹ̀ lọ́wọ́ báyìí, ó jìyà tiẹ̀, tí wọ́n gan ti máa burú ju ti Babangida. Lẹ́ẹ̀kan tí mo kí gbogbo ilé.
Ẹ ṣe mọ́.
Gbogbo yín kò ẹ ṣé o.
Mọ́ Remi Àjànsòrò.
Èmi nìyẹn o.
Ẹ ṣe mọ́. Tó ẹ jọ kóníkálukú bá wa wo. Ok, ẹ jẹ́ kí mi gan tiẹ̀ kọ́kọ́ wò láti bínú.
Kí n tó tiẹ̀ sọ jáde, ẹ jẹ́ n kọ́kọ́ wò fúnra mi látàpá bínú ẹ kó tó di pé màá wá sọ jáde. Mo ń gbọ́ nǹkan kan, ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi gan kọ́kọ́ sọ ná. Bá ti gbọ́ òun bí látó máa sọ. Akí gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé sórí ìlà, Mr. Seun Jagun of QH Radio, a kí i pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Alájà ní máa ṣàwọn, ẹ káàbọ̀ sórí ètò, Alájà ní máa ṣàwọn. Ẹ check rédíò yín o, rédíò clear dáadáa o, rédíò clear o. Ìgbà tí wọ́n ní rédíò clear, mo fi ní kí n kọ́kọ́ gbọ́ fúnra mi, ṣùgbọ́n mo gbé tí yóò bá clear ni àwọn èèyàn ti sọ fún wa tipẹ́. But ó dàbí pé rédíò náà ó clear dáadáa. Tó ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun nìyẹn, gbogbo ẹ̀yin ara lé, nípa ọ̀rọ̀ pé àwọn ọmọ yìí 50 days ti fẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ pé lẹ́yìn 50 days káàká oṣù 2 òun ló ṣẹ́kù. But ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni pé ta gan ló wà mọ ìgbà tí àwa ń lọ gan àti àsìkò tí kinní yẹn tó máa dópin. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní nàgà, oníkálukú bẹ̀rẹ̀ sí ní ronú, oníkálukú bẹ̀rẹ̀ sí ní wò pé níbo la wá fẹ́ yà sí, níbo la fẹ́ sápamọ́ sí báyìí. A pariwo pariwo pariwo, Ìgbòho jáde, ó lóun fẹ́ lọ, wọ́n tó dá dúró, wọ́n tó ní kò gbọ́dọ̀ lọ. Ọ̀rọ̀ náà ó jẹ́ nǹkan tí ó tójú sú gbogbo èèyàn o. Ẹ jẹ́ kí a jọ fi òye gbé, ká jọ fi òye ká fi digest ẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ ńlá gbà tó dẹ̀ jẹ́ pé ó ń kọ àwọn èèyàn lóminú, ó ń kọ àwọn èèyàn lóminú, ó ń kọ àwọn èèyàn lóminú gidi gan ni, ó ń kọ àwọn èèyàn lóminú. Hello.
Yes, hello.
Original yanyan tù akújìgbà akúkú bá akúkú bá akú bá bá akú pé yan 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 ẹ lẹ́ tó like ẹ̀ náà ni, bá a pé yà yú yà ẹ tún máa lẹ like ẹ̀ náà ni, kákú farabalẹ̀ pé yìí ní yanyan tù.
Mo kúkú like ẹ̀ bẹ́ẹ̀ Aláàjì.
Ẹ káàbọ̀ sí orí ètò sà.
Bọ̀ àwa nìyẹn o. Mo kí gbogbo lé o. Mo kí everybody. Mo kí Lọ́lí Mama, Ginger Lọ́lí Mama. Ẹ pẹ̀lẹ́, á kú ọ̀rọ̀ èèyàn.
Àwọn nìyẹn, àmín àmín àmín.
Ẹ àforíjì wọn. Á dúró ti ẹ̀yin tẹ́ kù àti gbogbo àtakù náà.
Àmín.
Ẹ kí Ginger Lọ́lí Mama again, happy birthday. So gbogbo mo kí Mr. Ayekotona, happy birthday in advance.
Ah, ẹ gbàgbé, ok, ó dà pé gbogbo ẹ̀ náà tẹ̀léra wọn ni.
Team member ní gbogbo wa.
Òótọ́ ni, abájọ, òótọ́ ni.
Happy birthday.
Èmi gan máa tó rí wáìnì tọ̀dọ̀ mi gan bóyá kí n tó ṣe mí nǹkan ní oṣù yìí.
Àfúrà wa sí July ni. Yeah, Okay, so mo kí àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sà.
Mo kí everybody o, mo kí ayé gbẹ̀ngbẹ̀ DJ Babs J, Amẹ́kìtì, ìyá àwọn boys àti mọ́mí wọn. So I don't know what I want to say pẹ̀lú situation àwọn ọmọ yẹn. Olúwẹ̀ẹ́ kọ́ lè gbàdúrà ní kálá ṣàánú wa pẹ̀lú àwọn ọmọ yẹn, kó jẹ́ ká rí wọn ní ayọ̀ àtàláfíà. My tọ́ bá ní kí ni chances mi pé mo rò pa máa rí àwọn ọmọ yẹn, màá sọ pé 5% nínú 100. So, yeah, because èmi ò rò pé anybody ready láti like genuinely láti wá àwọn ọmọ yẹn síta. Mo rò pé ẹ wo, you can imagine the president lani tó bọ́ síta tó ń sọ ìyá àwọn ìyá alákàrà, ìyàwó ìyá alákàrà or whatever. Àwọn ọmọ ọlọ́mọ ìlú yẹn is just very irú, I'm sorry to say, irú bàbá president wa yẹn, ṣé kò jẹ́ kí wọ́n sọ wọ́n lókùn pa níbi ibẹ̀ yẹn tí wọ́n wà níbi ibẹ̀ yẹn tó ti ń pe ìyá alákàrà yẹn? Cause a kò máa sọ̀rọ̀ báyìí, ó kò máa dàbí ẹ báyìí. Ṣèyí bàbá yẹn náà bímọ náà. Bàbá tó ń sọ̀rọ̀ ìyá alákàrà yẹn, you can see kí ni pressure téèyàn rí lára bàbá yẹn. Ṣé tó bá jẹ́ ọmọ president wa ni wọ́n gbé látijọ́ ìjọ yẹn, ṣé tí bàbá yẹn ṣe máa fẹ́ yín orí burúkú tó ń fẹ́ yẹn nìyẹn? It's just very pathetic.
Gbogbo àwọn governor náà, gbogbo wọn kóra wọn jọ síbẹ̀. Èèyàn kò ní power ni. Wọ́n máa ń sọ pé káléyàn ní super power ni. Irú èmi báyìí, tí mo bá ní super power, gbogbo wọn ló máa ti jóná tán. Wọ́n á pọ̀ jóná ráúráú, èèyàn kò ní rí gbogbo wọn, because kí ni náà, kí ni olùdarí pa ní ìjọba, kí ló olùdarí pa ní president, kí ló olùdarí pa ní gbogbo yín tọ́, gbogbo wọn tọkọ̀ wà ń bẹ̀. So I don't know what to say. It's just very, very difficult. Àwọn tíṣà tí wọ́n strike, tí wọ́n wọlé, ṣé tẹ́yàn aláyẹ̀ mọ̀ pé tí bá ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn kan tó bá dẹ̀ sọ, èmi tí bá ti rí point, ara mi máa ń balẹ̀ ni. Kálá má jẹ́ kébi pààyàn, tébi bá pa ẹlòmíì, ṣé òkè àwọn tíṣà ń sìn, èèyàn lè máa tara fún àwọn ọmọ tí wọ́n gbé wọ́tọ̀ fún àwọn yòókù, tébi bá ń pa wọ́n kọ́, wọ́n á ṣàjẹun. Èèyàn ò ní sọ pé torí pé wọ́n gbá àwọn èèyàn kan síbi kankan máa jẹun náà. Ìbá àwọn tó tọ́jẹ́ olórí wa. Even Nigeria is just so very, very pathetic. Irú Sowore ń sìn yìí, èèyàn ò tí ì lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀ later o, but irú má nìyẹn náà ń sìn yìí tó tí wọ́n rí èèyàn tó ti ní record, years of record tó steady lórí pé kó máa jà fáwọn èèyàn, tó máa jà fáwọn èèyàn, kàkà kó tún dìbò fún, kàkà kí everybody tún concentrate lórí irú Sowore lè rí 5% vote níbi tí ìlú yẹn tó dé. Kò ń ṣe pé ojú wọn fọ́ o, kò ń ṣe pé wọn ò ní làákàyè o. It's just terrible. So mo kàn ní kí n kí everybody ní, it's been a while tí mo ráyè.
Ẹ ṣeun.
Mo ní kí n kí everybody.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni.
Ìjọ ìnáwó wa dé láyọ̀ àtàlàáfíà.
Àmín, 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 ẹ ṣeun. Àmín, ẹ ṣeun. Tó a jẹ́ pé for now lápá bí I can hear. Ìwà tó ní ká ẹ̀wà jẹ́ ká tó gbọ́ wò, ẹ jẹ́ àtó gbọ́ wò náà. Alájà ni má ṣe àwọn náà, àwọn gan náà làwọn ò gbọ́. Ẹ jẹ́ ká tó tún gbọ́ ná, ká lè mọ̀ bóyá rédíò wa wà àbí fóònù oníkálukú ló ń ṣe bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ̀yin tí ẹ bá gbọ́ nǹkan lórí fóònù yín, ọ̀dọ̀ tí yín ni fóònù yín ni, ẹ dákun o, because tá a bá ń sọ bẹ́ẹ̀ yẹn, a fẹ́ máa confuse àwọn èèyàn míì. Tó ẹ ní apá bí ẹ̀já dá dúró báyìí for now, ká dá dúró for now. Nígbà bá di lábala ẹlẹ́ẹ̀kejì, a tún padà bọ̀, a dẹ̀ tún mú tuntun míì tá a tún máa wá mú fún yín. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. QH Radio, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí. Ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.